Ṣéhù Saudi.
Anakumula.
Àwọn wo ní ń dalẹ̀ Yorùbá rú gan? Ilẹ̀ Yorùbá bí ṣe ń dàrú, torí ilẹ̀ Yorùbá ò tó, àwọn wo lẹ rò pé wọ́n ń dalẹ̀ Yorùbá rú?
Ah, bàbá, ìbéèrè yìí, ìbéèrè tó lágbára ni. Àyàfi ká bi àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá gangan, ká bi wọ́n léèrè.
So àwọn àgbààgbà, àwọn tẹ́ ẹ ní abiléèrè náà náà dalẹ̀ Yorùbá rú.
Ah, àwọn gangan ní ọ̀dàlẹ̀ tí ń dalẹ̀ Yorùbá rú.
Àwọn àgbààgbà tẹ́ ẹ ní kábíléèrè yìí ṣe rí bàbá, ẹni tí yóò parí ìjà kì í wòran ìjà o.
Allahu Akbar.
Topic àwọn program níta fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ nírọ̀lẹ́ yìí, ntọ́ lágbára ni o.
Tí ò yẹ kí ọmọ Yorùbá kẹ̀kẹ́ kó má gbọ́.
Wàláyì, torí pé ntí a gbọ́dọ̀ ṣàbòsí lórí tá a fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ nírọ̀lẹ́ yìí, tá a bá ti ṣàbòsí, a ti ṣàbòsí ara wa.
Àṣàbísí ara wa, ọba ó sì bí wa.
Láwàní tí ń bẹ lórí ìwé yìí kì í ṣe kọ́tsọ̀ wa o. Bàbá, fìlà tẹ́ ẹ dé yìí Kì í ṣe fìlà ilẹ̀ Yorùbá lélẹ́yìí, gọ̀ǹbọ̀, fìlà gọ̀ǹbọ̀ ní tilẹ̀ Yorùbá.
Kì í ṣe kọ́tọ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni bàbá, bó ti rí nìyẹn.
So tá a bá wá ní a fẹ́ darí ọ̀rọ̀ yìí lọ sáwọn tí ń da tá ń balẹ̀ igan jẹ́, àwọn tí wọ́n ń dalẹ̀ Yorùbá rú gan náà lẹ́ni ká tó dorí ọ̀rọ̀ kọ. Sọ ṣé ó rọrùn ká sọ fún pé ẹni tó ṣẹ̀ kó dájọ́ ara rẹ̀?
Tó tí oúnjẹ bá sápàyàn lórí, wọ́n ní ẹ mú mi sí.
Bẹ́ẹ̀ ni.
Bómi bá wá sápàyàn lórí, kí la mú sí?
Kí la fẹ́ mú sí?
Àwọn tá a tì ní ká tún bí léèrè ọ̀rọ̀ yìí gan-an la tún wá bá ń díẹ̀. Dọ́ọ̀tọ̀ tá a fẹ́ ní kó wò wá sàn, ìgẹ̀gẹ̀ ní tí wọ́n ń ṣe wá.
Àbí o, àìsàn tí ń ṣe ní dókítà tá a fẹ́ lọ gbé àìsàn bá, òun gangan ló fi àìsàn sí wa lára.
Olóṣù wa fẹ́ bó láti wá bọ́m̀bẹ̀.
Bá a ṣe fẹ́ bọ́ ń bẹ̀, ó kù sí mi lọ́wọ́, ó kù sí ọ lọ́wọ́, ó kù sẹ́ni kọ̀ọ̀kan wa lọ́wọ́.
Àwa sọ lẹ Yorùbá di rádaràda.
Torí bá ti da ìsàlẹ̀ ọ̀dà.
Wàláì bàbá, ìsàlẹ̀ ó dà.
Àwọn wo lolórí Yorùbá lénìí? Nílẹ̀ Yorùbá lénìí, tá a bá sọ pé a fẹ́ mú àwọn olórí nílẹ̀ Yorùbá lénìí, á bẹ̀rẹ̀ látòrí láti ibo láti bẹ̀rẹ̀?
Olórí ilẹ̀ Yorùbá, ọba ni.
Látọ̀ ọ̀dọ̀ ta ni? Tá a bá fẹ́ sọ pé olórí ilẹ̀ Yorùbá o, nílẹ̀ Yorùbá o, a fẹ́ kọ́kọ́ mú ẹni àkọ́kọ́ ilẹ̀ Yorùbá, tànà ibo náà ti bẹ̀rẹ̀ sí ní ètò?
Yorùbá
Ọ̀ọ̀ni ni.
Ọ̀ní.
Bàbá, Ifẹ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní ètò wá.
Wá kí lójú rí bẹ́ẹ̀? Allahu Akbar. Ọ Ifẹ̀ láti.
Torí pé Ifẹ̀ ni tí ń jẹ́ ìran Yorùbá ní báwa ṣe mọ̀ o. Àwọn onítàn tó lè gbé tàn míì wá o, tẹ́lòmíì bá máa gbé tàn wá, kó gbé ìtàn yẹn wá pẹ̀lú reasonable sense.
Sense.
Àwọn tí wọ́n dá bóò la ṣe ń ṣe ìjọba sílẹ̀, Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ Empire táwọn, bẹ́ẹ̀ ni.
Àwọn ni wọ́n gbé kalẹ̀.
Bẹ́ẹ̀ ni, ètò ìjọba, ká ní army, ká ní gbá gbogbo ohun téèyàn máa ń ní tí ìlú fi máa jẹ́ ìlú, Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀.
gbogbo Ọ̀yọ́ ló ti bẹ̀rẹ̀.
Kudos for Ọ̀yọ́ State.
Kùdùsì fún wọn. Bàbá.
Bàbá oníkùdù sọ pé ẹ lọ máa compete pẹ̀lú àwọn ọmọ.
Pẹ̀lú àwọn ọmọ, bàbá lé àwọn èèyàn lérè ni pé èmi ti kọjá ẹni tí wọ́n bá yín.
Ẹ̀yin lè lọ tọ́ mọ.
Kò jù báyìí lọ.
So torí ìdílé yìí, bàbá, bóun nílẹ̀ Yorùbá ó ṣe wá tó, ilẹ̀ Yorùbá ò lè tò níbi tá a bá ti rí àwọn tí wọ́n jẹ́ olórí ilẹ̀ Yorùbá tí wọ́n bá ti ń fi igagbágba, tí wọ́n bá ti ń fi igagbágba.
Lórí èmi jù ọ́ lọ, ìwọ jù mí lọ.
Èmi jù ọ́, ìwọ ò jù mí. Ẹ dákun, síbẹ̀ òun nílẹ̀ lọ lẹ́yìn gbogbo àwa a ti ń pariwo, gbogbo àwa ilẹ̀ Yorùbá ń pariwo abẹ́ bá lóko ẹrú o, nígbà tá à ní àwọn lọ́balọ́ba wa tó bó la fẹ́ bọ́ lóko ẹrú.
Àwọn olórí wa náà nìyẹn.
Ilẹ̀ Yorùbá ti wọ́wọ́ sí débi pé àárín olóyè láàfin òtò.
Láwọn tó tún jọ ń jòkó, tó jọ ń darí ìlú, wọ́n sì tún ṣàbòsí ara wọn bàbá. Látẹ́sílì mọ́nà ìzámọ́kúntà mọ́kítẹ́ dìrọ́ fàzúlùmù yẹ̀rìjí owó kíbàwú ìlànà dàmì.
Àbámọ̀ ni.
Àbámọ̀ ni, wọ́n sì tún ṣàbòsí ara wọn.
Tẹ́lẹ̀ bá ti ń sá àbòsí, yóò padà bọ́ sí àbámọ̀. Ẹ lọ wo àwọn ìlú ìpìlẹ̀, gbogbo ìlú tí yóò dàgbàsókè, tó jẹ́ pé àwọn ìlú kan bẹ jẹ́ pé ọba tó ti jẹ ń bẹ̀, wọ́n ti jẹ lé ní ọba 100, 100 nílùú mi. Ẹ lọ bèrè ìlú yẹn, gbogbo létí bẹ́ẹ̀ náà, ìlú yẹn lè má ju 20 lọ. Gbogbo àwọn ìlú tó jẹ́ pé ìlú yìí ìlú ìpìlẹ̀ ni, látara ọ̀tẹ̀.
Ilé ti da oró tán.
Ìlú ti yọrọ.
Ẹ wàá sálámà sínú ìlú náà, ẹ nírí àwọn tí ń dáyàn lò mọ́, ìlú ti da oró.
Bàbá wa kábíyèsí, His Royal Majesty Ọọ̀ni of Ọ̀ọ̀nìrìṣà, kábíyèsí o. Ẹ bá ń ṣe ṣéwù fún bàbá, ṣéwù. Bàbá wa kábíyèsí Aláàfin Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà, ẹ jẹ́ á ṣe kábíyèsí fáwọn náà, kábíyèsí o. Olórí adé, àwọn tá a bá fẹ́ pe àwọn Ògún ní gbòǹgbò Aṣáájú àwọn ọba nílẹ̀ Yorùbá, tá a bá ti mú sàkọ̀tún tán, á mú sàkòsì.
nílẹ̀ Yorùbá.
Tá a bá ti lè lọ sí Ifẹ̀ lọ́dọ̀ bàbá wa kábíyèsí Ọ̀ọ̀ni, á tún wá darí sí ọ̀dọ̀ bàbá wa Ọ̀yọ́.
Ifẹ̀. Aláàfin.
Aláàfin Ọ̀yọ́ Òjò Pàṣẹkẹrẹ ọmọ Àtìbà. Àríyàngan wa ni wọ́n, ṣùgbọ́n kí ló dé tí wọ́n fẹ́ sì wá darí?
Kí ló dé gan? Gbogbo àwọn kẹta àárín ẹjọ́ mẹ́ta yìí kò dùn mọ́ wa nínú.
Kò tẹ́ wa lọ́rùn.
Wàláhì, kò dùn mọ́ wa nínú. Mo wo fídíò ẹ ìmọ̀ pé ẹ ṣe ẹ wo fídíò yẹn.
Mo rí fídíò kan, èmi náà rí fídíò kan.
Fídíò yẹn gan ló dá ọ̀rọ̀ kalẹ̀ ní online táwọn èèyàn wá wò pé àkọlù sí ẹni ọba kan ò dìde kí ọba kan. Wọ́n á wò pé kí ní ìṣẹ̀lẹ̀ gẹ́gẹ́. Bẹ́ẹ̀ sì ni ọ̀nà táwọn èèyàn, ojú táwọn èèyàn fi wo ọ̀rọ̀ yẹn ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Aláwọn gbà táwọn kan gbé ọ̀rọ̀ kalẹ̀ tí wọ́n wò pé ok, kíní tó ṣẹlẹ̀ yìí o, tí wọ́n gbé ọ̀rọ̀ kalẹ̀ tí wọ́n fẹ́ máa fi pàrámítà máa fi wọ́n pé ta ló jura wọn lọ́nà àwọn méjèèjì. Àwọn kan ní tẹ́ bá lọ wo ìtàn gan, á sọ pé á gbé fún Ọ̀ọ̀ni wọ́n nítorí pé Odùduwà ìgangan ló tẹ́ kíní ìní ọba àkọ́kọ́ ní Ifẹ̀.
Ifẹ̀.
Odùduwà yìí sì ni ló wá bí Ọ̀kànbí, Ọ̀kànbí ló wá bí ọmọ méje.
Ọmọ méje ló wá káàkiri gbogbo ilẹ̀ Yorùbá.
Ọmọ méje yẹn, last born wọn ni wọ́n wá ń pè ní Ọ̀rànmíyàn.
Ọ̀rànmíyàn.
Wọ́n lò ló wá lọ sí Ọ̀yọ́ tó lọ tẹ ilẹ̀ Ọ̀yọ́ dó.
Ilẹ̀ Ọ̀yọ́ dó.
Wọ́n ní tá bá wo ìpìlẹ̀ bá rí i pé Ọ̀ọ̀ni ní Ifẹ̀ ní ojú àwọn èèyàn ní tẹ́ bá tó wá wò yẹn ká tó wá wo tó gun, a rí i pé Ọ̀yọ́ ti da àwọn ogun kan tó lágbára.
Ibi mo lọ gan nù.
Bàbá.
Ọmọ a máa ju bàbá lọ nígbà míì.
Ọmọ a máa ju bàbá lọ.
Ọmọ a máa ju bàbá lọ. Ẹ lè bímọ, bàbá ṣé o Ismail, ẹ lè bímọ nínú àwọn ọmọ tẹ́ ẹ bí, kódà ó lè jáde, ó lè jẹ́ pé àbíkányìn ó ní òjù gbogbo ohun tí ń jẹ́ ìdílé yẹn lọ.
Allah. Allahu Akbar. Lábìkẹ́yìn.
Bẹ́ẹ̀ ni, tí ó máa control gbogbo gbogbo ohun tí ń jẹ́ family, tó jẹ́ pé tẹ́ ẹ bá fẹ́ ṣe nǹkan nú ẹbí ẹ àbí dákẹ́ ẹ má dúró dè.
Tí ó máa Allahu Akbar.
Èèyàn á máa bímọ tó jù lọ o.
Wọ́n dá ọ̀rọ̀ dúró lé.
Wọ́n á dá ọ̀rọ̀ dúró dè. Ó ti wà nínú ẹbí títí wa, ó ń bẹ nínú ẹbí èmi bí mo ṣe kéré tó yìí, mo ṣe kéré tó yìí, nínú ẹbí wa lẹ́nìí, wọn àtúbẹ̀ kan fẹ́ sọ kankan. Àbíkẹ́yìn sì ni mí.
Nínú àwọn apàṣẹ sì ní.
Àbíkẹ́yìn ni mí.
Bàbá yẹn ní jábọ́.
Nínú ẹbí wa lẹ́nìí, wọn àbí wọn dá kan fẹ́ ṣe kankan kan mọ́ta, àbíkẹ́yìn ni mí. Mo tó wá jọkùnrin mi, tó wá sọkùnrin kan lásán.
Àbá mi ní àbá tó kájú ẹ̀.
Mi tó wá sọkùnrin kan lásán.
Allahu Akbar.
Mo tún wá láyà, mo láyà.
Ẹ lè kojú ẹ̀.
Mo lè kojú ẹ̀, mo tún wá jákin, ẹ̀rù kan ìbá mi.
Bàbá kò ní tán bẹ́ẹ̀.
Kò ní báyìí bẹ́ẹ̀ yẹn. So èèyàn á máa bímọ tó jù yàn lọ. Ọ̀ọ́ni Ọ̀rànmíyàn, Ọ̀kànbí, Ó bímọ tó jù lọ, accepted.
Ọ̀kànbí.
Tọ́mọ èèyàn bá sì jù yàn lọ, èèyàn máa fi regard pé ó jù lọ sílẹ̀ o.
Jùlọ sílẹ̀.
Ẹ̀yin lẹ bí ọmọ lóòótọ́, ṣùgbọ́n ó ti padà dìgó nísìnyí. Báwọn kan náà bí Tinubu.
Confirm.
Sálẹ̀ wọ́n lè control Tinubu anyhow.
Kódà wọ́n máa dá Tinubu pè ní. Kódà ìyá gan nígbà míì gan máa ń dá ọmọ rẹ̀ pé wọ́n máa ń pè Aláàjì, ah, mo sì ti gbé kínú sí ibà ọmọ tó bí nínú.
Kí ló dé tó jẹ́ pé tọ́mọ bá ti jọba tán, bàbá ó máa dọ̀bálẹ̀ fún, ìyá ó máa kúnlẹ̀ fún? Ó ti jù wọn lọ ní.
Ngbà anabi wa Yusuf alayhi salatu wa salam, nígbà tí bàbá rẹ̀ rí tó kàn án, bàbá dọ̀bálẹ̀, Yusuf ó lè tè gbé ní.
Ó dìde lórí àgọ́ ọlọ́lọ́ gbé bàbá ẹ̀ dìde.
Bàbá ní bàbá ẹ̀ dìde, ó ní "Bàbá àti gbọ́dọ̀ ṣe ní ipò tó wà kọjá pé ká mọ̀ fún ọ ní rìgádìí ẹ̀."
Ló fi dájú pé àwọn èèyàn wa tí wọ́n ń dá sọ̀rọ̀ yẹn, wọn àti làákàyè ni o. Regard bàbá, regard bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, a gbọ́dọ̀ fi fún wọn o. Bẹ́ẹ̀ ni ọmọ ò gbọ́dọ̀, ẹ dákun, so ọmọ gbọ́dọ̀, kò sí bọ́ ọmọ sì lè ga tó, ọ gbọ́dọ̀ fi ààyè bàbá rẹ lẹ̀ ni. Lóòótọ́ o ti ga.
Iná ló mú ànábì Yusuf tó fi ṣe nǹkan tó ṣe yẹn.
Bó ṣe rí nìyẹn. Tọmọ bá ga dá àyè kan, bàbá ò fún ọmọ ní regard.
Òun náà
Ọmọ náà wà fún ọmọ ní yóò fún rí bàbá rẹ̀ ní regard. Bàbá, ẹ̀yin lẹ bí mi.
Yóò wá dá padà.
Yóò dá padà.
Ọmọ gidi nu.
Ọmọ rí ni o.
Wọ́n á fi bàbá rẹ̀ dọ́là.
Bàbá ọmọ wa wà tó yẹ kó o ti di gómìnà tàbí o ti di bàbá rẹ wà bọ̀ wá dọ̀bálẹ̀ fún láàrin èèyàn, ìwọ náà o tún wá ń fìrù kẹrẹ́ nà lórí pé ọ̀kàrẹ̀ wàá parẹ́ ni.
Wọ́n ní bàbá rẹ̀ wà lára mi oníkan dúró sí receptionist.
Ní reception ẹ, bẹ́ẹ̀ ni.
Ó ti ya wèrè.
Torí ìdí eléyìí, bàbá Kulillahumma malikal mulki.
Tu'til mulka man tasha'u.
Wa tanzi'ul mulka mimman tasha'u.
Wa tu'izzu man tasha'u.
Wa tuzillu man tasha'u.
Biyadikal khairu.
Innaka ala kulli shay'in qadir. Gbogbo tí ń jẹ́ ọlá, ọwọ́ Ọlọ́run ló wà o.
Ọwọ́ Ọlọ́run ló wà, bàbá.
Ọwọ́ Ọlọ́run ló wà. Ẹni Ọlọ́run bá gbé fún tí ọba máa lọ, yọ gbà kó lọ́wọ́ rẹ̀, yóò gbé fẹ́ lómi.
Ó ti kàn wọnú.
Àwọn kan ló sì ń bẹ ní ààyè ìlànà. Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, kọ́lọ́ ń jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa.
Amina.
Bàbá wa Aláàfin Ọ̀yọ́, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa. Ayé nì, ayé nì, àwọn kan ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lánàá o, ẹ má sì wá darí o. Where two elephants fight together, what will suffer?
Grass.
The grass will suffer.
Will suffer.
The grass will surely suffer. Tẹ́ ẹ bá ti lè dáyé méjèèjì bá ń jà, ẹ fẹ́ kó bá wa ọmọ ilẹ̀ Yorùbá ni. Ẹ fẹ́ kó bá ìran Yorùbá.
Torí ẹ̀yin olórí ilẹ̀ Yorùbá gángan nìyẹn.
Ìnìyẹn ẹ̀yin ẹ̀ wò, nígbà tí ìyá wa Fọláṣadé Tinubu ọfẹ ó gbẹ́tò kalẹ̀ nìbàdàn, àwọn olówó kọ́ pé ṣé bíbẹ̀ náà ti pàdé?
Wọ́n ti pàdé, bẹ́ẹ̀ ni.
Ọ̀ránṣẹ́ sí Ọ̀ọ̀ni.
Ọ̀ọ̀ni, bẹ́ẹ̀.
Bàbá wa Ọ̀ọ̀ni lẹ́yìn ọ̀ránṣẹ́ sí Aláàfin.
Aláàfin.
Lẹ́yìn ọ̀wá ránṣẹ́ sí àwọn ọba tó tún rí pé jẹ́ first class ọba nílẹ̀ Yorùbá.
Ẹ máa bọ̀.
Ẹ máa bọ̀. Ṣé bó rí pé ẹ jí aṣáájú ilẹ̀ Yorùbá ló jẹ́ ká pè yín?
Allahu Akbar.
Tọ́lọ́ ń bá wá gbé sí àyè ọlá, tẹ́ ẹ bá wá ń fi ipò ọlá òun nì, tẹ́ ẹ ń figagbága, orí ìfigagbága òun lẹ́yìn ọ wà, wọ́n ń jí ọmọ Yorùbá gbé, kidnapper ń gbé wa.
Ẹ wọ àwọn herdsmen yìí.
Ẹ wọ́n bá ṣe ń boko jẹ́.
Àwọn Fúlàní, bó ṣe ń ba owó, bó ṣe ń ba nǹkan ní wa jẹ́.
Ẹ̀yin figagbága, ẹ ń fi ọlá, ẹ ń jà nípa pé èmi mo jọ ìwọ, ìwọ ojú mi.
Àwọn kan tiẹ̀ ní Aláàfin, wọ́n ní wọ́n tẹ̀lé ìtàn tí wọ́n bá lẹ̀ ni pé àwọn ò rí níbi tí nínú ìtàn pé ọba Aláàfin Ọ̀yọ́ kan ó wá tẹ̀ kí Ọ̀ọ̀ni rí.
Rárá o. Bàbá wa Aláàfin tó kúrò níbẹ̀ sáà lè Bàbá sá irú bàbá Aláàfin tí wọ́n kúrò níbẹ̀, sáà lè rú wọn rí, a lè rú wọn mọ́?
Pé wọ́n dìde.
Kò dájú pé a lè rú wọn mọ́.
Ẹ̀sà ni bàbá yẹn.
Bàbá wa Ọ̀ọ̀ni tí wọ́n táwọn náà gbéṣẹ̀, sáà lè rú àwọn náà mọ́?
Ẹ̀sà ni wọ́n.
Àwọn ọba tó jẹ́ pé ẹ rí, ẹ mà pa àwọn ọba gangan lélẹ́yìí, ìjà wọn àwọn tàná ti parapọ̀ sí wọn lára. Ẹ ti rí i pé ah ah, ojú bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àná kò ṣeé wò.
Allahu Akbar.
Òòṣà ni wọ́n.
Ta ló tó bẹ́ẹ̀?
Tá ń tó bẹ́ẹ̀? Ó gbójú wo bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àná, ó tó bẹ́ẹ̀. Yìí bàbá bá gún wá sí, ẹ ti máa mọ̀ pé bàbá yìí òun kọ́ ló jókòó, àwọn kan náà jókòó. Bẹ́ẹ̀ náà ni bàbá wa Aláàfin àná.
Àwọn tàná ti pọ̀, ti parapọ̀ sára bàbá yìí. Ìṣe yẹn wá ṣiṣẹ́ lára wọn.
Ó ń ṣiṣẹ́ lára wọn.
Àwọn kọ́mọ́.
Àwọn kọ́mọ́, àwọn nìkan kọ́mọ́.
Jísìmù yẹn ti darapọ̀.
Ó ti darapọ̀, àwọn tàná ti darapọ̀ mọ́ wọn lára. Ṣùgbọ́n àwọn tèní, kò síbi táwọn tàná fẹ́ darapọ̀ sí nínú ara wọn.
Kí ló wá fa, bàbá?
Ẹ bá wa bí wọn náà ní o, kán tún wà wọn ṣe.
Kí wọ́n tún àwọn ṣe.
Kí wọ́n tún wà wọn ṣe.
Kọ́kàn wọn mọ́ síra wọn.
Bẹ́ẹ̀ ni. Àníyàn wo ni wọ́n ní lórí àpèrè? Ọba mi lánìyàn pé orí àpèrè yẹn, mo fẹ́ lọ fi kó ọrọ̀ jọ ni, kò sí tọ́kàn mi pẹ̀lú àwọn aráàlú. Ìlú ò ní dàgbàsókè táwọn tí wọ́n jẹ́ olórí ìlú bá ti ń figagbága, tí wọ́n bá ti ń ṣe competition ọlá, Competition ipò, ìlú ò lè dàgbàsókè.
Ọlá. Allahu Akbar. Ìlú ò ní lọ.
Bàbá, àwọn lọ́balọ́ba wa, ó yẹ kí wọ́n ní àpérò kan táwọn máa ṣe lọ́dọọdún. Wọ́n ní, torí pé wọ́n àgbà fúnra wọn.
Tí kìíní yóò máa pa wọn papọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n sì máa jí ọ̀rọ̀ bọ́ọ̀lù ilẹ̀ Yorùbá yìí bó ti máa lọ síwájú sí.
Bóò ni ó ṣe dá? Ẹ bá mi bi àwọn lọ́balọ́ba wa léèrè, ẹ bi wọ́n léèrè, ṣé wọ́n ní conference kan tàbí ìpàdé lọ́balọ́ba kan tí wọ́n ń ṣe lọ́dọọdún lórí gbogbo tí ń jẹ́ ìran Yorùbá?
Bàbá, ẹ mọ̀dí tí nǹkan yẹn ò fi lè wáyé.
Kí ló dé?
Torí pé kò sí ìgbà fún ta ni ó máa darí ẹ̀ tí ó jẹ́ agbára ní presiding láàrin wọn.
Officer
Ta ni wọ́n fẹ́ fà kalẹ̀?
Ta ló fẹ́ jẹ́ aṣáájú?
Fún? Torí ẹni tó bá lè fà kalẹ̀, ẹnìyẹn náà wọ́n máa orí wọn wọ pé ah, òun pé òun gangan lọ olórí gbogbo Nílẹ̀ Yorùbá, wọn ò ní wá fẹ́ gbà fúnra wọn.
nílẹ̀ Yorùbá. Nílẹ̀ Yorùbá.
Ah, ìtẹ̀sán lágbára.
Ṣé nǹkan ò wá ṣe wá? Nǹkan ò ṣe wá lọ́jọ́ pé nílẹ̀ Yorùbá yìí náà láti ń jà. Yorùbá sí Yorùbá, a sì ń jà sí àlàálẹ̀, a sì ń para wa.
Kò sí fọwọ́sowọ́pọ̀.
Ẹ dákun, ṣérú àwọn yẹn lọ́wọ́ sọ pé bóyá wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ pè pàdé lọ́balọ́ba, wọ́n fẹ́ jọ máa ṣe papọ̀?
Lórí àlá ilẹ̀ pé ìwọ wọnú ilẹ̀ mi, èmi ti wọnú ilẹ̀ rẹ. Ọdẹ kó bọn síta láàrin ara wa nílẹ̀ Yorùbá yìí náà.
Allahu Akbar. Wọ́n sì bẹ̀rẹ̀ sí ní para wọn.
Láfi rí pé àwa tá a wá jẹ́ ọmọ Yorùbá àti wọ one chance o, torí pé àwọn bàbá wa, ẹnu wọn ò kó, ẹnu òkò, inú wọn ò sì kónú. Ibi tá a ti ní problem nìyẹn o.
Ẹnu wọn ò kó, inú wọn ò sì kónú.
Kódà ń lọ́jọ́ kí Yorùbá Nation ò ní problem.
Kálẹ̀nu kò ní Yorùbá Nation ò bá jẹ lọ.
Kó bá jẹ́ lọ, àwọn kan ń bínú pé ṣe é pé ọ̀tọ̀ kí ṣe Yorùbá Nation gan ní kọ́kọ́ ń jẹ́.
Kí ni ń jẹ́, bàbá? Abẹ́ ti gbàgbé ni.
Ó lórúkọ kan tí tó kọ́kọ́ yẹn o, tó kọ́kọ́ ń jẹ́ kó tó di Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n kọ́ sọ ń gbà pé wọ́n á change ẹ̀ sí Yorùbá Nation. Allahu Akbar.
Á ṣe mo lè rántí mọ́ o, kì í ṣe Yorùbá Nation ló kọ́kọ́ bẹ̀rẹ̀. Àwọn kan wọ́n dúró nídúró pé ṣé gbogbo wa jẹ́ ọmọ Ọ̀kànbí ni, sáà jẹ́ ẹ̀hẹ́n.
Pé sáàjọmọ kan bí ni.
Jẹ́ o. So ilẹ̀ Yorùbá, ṣé tiẹ̀ kí n ṣe tèmi, ó ti pọ̀jù láàrin àwọn lọ́balọ́ba wa. Tó ilé ìbá sì ń lọ bẹ́ẹ̀, àti bọ́lókun ẹrú ìran Yorùbá yóò lé díẹ̀.
A nídìí kí ìfẹ́ kó wà láàrin àwọn lọ́balọ́ba, kí ayé á sì máa gbà fúnra wa. Èmi ò rí tó burú jù ní pé kéèyàn máa lè tó since táwọn yòókù ti and then beside gan, wọ́n tún wá ní ọba Ọọ̀ni of Ifẹ̀ gan tún wá jẹ́ chairman ìjókòó yẹn, so kò sáburú nínú pé kéèyàn máa lè gbé ìwọ̀ fúnra wọn.
Àìmọye bí ẹ rí occasion míì tó jẹ́ pé Ọọ̀ni of Ifẹ̀, àwọn tàná ni o, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tàná àti ti bàbá wa Aláàfin tàná. Níbòmíì ẹ rí pé Aláàfin tó bá lọ, tó bá kí Ọọ̀ni of Ifẹ̀ tàná, yọ tẹ̀. Níbòmíì sì rèé, ẹ rí bí tó ti dìmọ̀ra wọn tí yóò sì pé báyẹn nìkan ká tẹ̀ fẹ́ nìkan.
Tẹ̀.
The same thing, bàbá Aláàfin àná kan tó papòdà, bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tèní. Níbòmíì ẹ rí ibi tí Ọọ̀ni of Ifẹ̀ tèní ti tẹ̀ fún bàbá wa Aláàfin tàná, ẹ sì rí ibi tí Aláàfin tàná ti tẹ̀ fún
Ọọ̀ni.
Ẹ ṣe ẹ máa bọ̀rọ̀ ṣe jẹ́.
Bàbá bò ẹ gbé wa débẹ̀.
Bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ti tèní, kí bàbá Aláàfin tàná tó kú, tí wọ́n bá pàdé bàbá wa Aláàfin tàná, níbi tẹ́ ẹ bá ti tán ti tẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀ tèní, wọ́n tẹ̀ fún àwọn tàná tí wọ́n ṣẹ̀ wọ́n lẹ̀ ni.
Torí Ọọ̀ni Ifẹ̀ tòní yẹn tí wọ́n ń wò yẹn kọ́ ni wọ́n ń wò mọ́.
Òun kọ́ ní bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tàná yẹn ni wọ́n ń wò.
Òun ni wọ́n ń wò. Ibi tẹ́ ẹ bá ti wá rí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ tèní tó náà ti tẹ̀ fún bàbá wa Aláàfin tàná, ó wu ọjọ́ orí.
Allahu Akbar.
Ọjọ́ orí.
Pé bàbá yìí àgbà ni wọ́n tàbá rí.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ọba ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ kódà fún ọba ẹgbẹ́ rẹ̀, ṣùgbọ́n ọba ó ní ọ̀nà tí ọba fi máa ń show respect Fúnra wọn.
fúnra wọn. Ààrẹ náà ní ká dìde bí wọlé tó ṣe.
Bẹ́ẹ̀ ni, ká dìde síbí kan náà ọba ilẹ̀ Yorùbá ń bára wọn jà, síbí kan náà ọba ilẹ̀ Yorùbá lọ́lọ́ ń kúnlẹ̀ fún ọba Fúlàní. No.
Ní kúnlẹ̀ fọba Fúlàní.
Kúnlẹ̀ fún ọba Fúlàní.
Allahu Akbar.
Ṣùgbọ́n tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ni, irú wọn ni ó déwájú Ọ̀ọ̀ni ni wọ́n máa yọ fẹ́ bọ Ọ̀ọ̀ni lọ́wọ́.
Tó mọ nǹkan tí ṣe. Ẹ wá wo ohun tẹ́nìyẹn ṣe. Allahu Akbar.
So kò sí ìgbà fúnra ẹni láàrin àwọn lọ́balọ́ba, àwọn bàbá wa.
Àwọn lọ́balọ́ba.
Eléyìí wá kó gbogbo àwa tá a jẹ́ ìran Yorùbá, ó kó wa sínú wàhálà, inú ìdààmú. Nísìnyí, nígbà ibi tí ò ti sísọ̀ kan, Fúlàní ọ̀dà, wọ́n ń kó ẹran wọnú oko, wọ́n ń jẹ oko.
Wọ́n bà nǹkan ní
Wọ́n ń bà kan ní jẹ́ wa jẹ́. Wọ́n ń kidnap àwọn èèyàn wa. Àwa kan ń pariwo Yorùbá Nation, Oòduà Nation lọ́kọ́ bẹ̀rẹ̀ tẹ́lẹ̀.
Oòduà Nation.
Odùduwà
Nation kó tó wá di Yorùbá Nation.
Ẹ o, àwọn ìlú kan lọ yarí pé Oòduà báwo, pé àwọn ìsọmọ Odùduwà.
Odùduwà ń tàwọn o, ẹ̀yà ní Yorùbá Nation.
Ẹ o.
Ìlà tó lè wọnú ẹ̀.
Bẹ́ẹ̀ ni, pé yóò pé Odùduwà báwo, Odùduwà, Oòduà Nation báwo.
Odùduwà kọ́ ló sàwọn ńlẹ̀ o.
Àwọn ìlú kan lọ yarí pé àwọn ìṣe Odùduwà nation, pé àwọn ò lè tẹ̀lé, àwọn ò lè bá wa ṣe Yorùbá nation. Ìgbà yẹn látó làwọn àgbààgbà wa tó jókòó wọn àgbà, ẹ jẹ́ ká gbé sí Yorùbá nation, pé wọ́n tó bá ti rí rẹ gẹ́gẹ́ bí Yorùbá o, lájọ gbé kíní ìkalẹ̀ lájọ ń ṣe.
Allahu Akbar, Allahu Akbar, Allahu Akbar.
So kò sí tó burú níbi káwọn bàbá wa nílẹ̀ Yorùbá kán fọwọ́sowọ́pọ̀, kán ríra wọn lóde, kán respect ara wọn. Respect is a reciprocal. Bàbá ń respect ọmọ.
Gbà fúrí ni gbà fún gbàdá.
Gbà fún múrí, gbà fún bàdá. Bàbá respect ọmọ rẹ̀. Ẹni ọba bímọ, tọmọ ìjọ tọmọ yẹn bá ti bẹ̀rẹ̀ sí ní di kọmíṣánná, gómìnà, kiri ó lóò ti lè pọ̀ ọ̀gbọ́dọ̀ pẹ̀lú ọkọ mọ́.
Dáadáa. Tó bá fẹ́ káyé bọ́ ọpọ́nlé.
Bẹ́ẹ̀ ni.
Wá torí pé wọ́n ló bí wá ní yẹ̀yẹ̀ rẹ̀ níta.
Wọ́n yẹ pé sórí ẹ̀ ọ̀fẹ́ dàrú, ìwọ lágbájá Musiliu wálé ọlọ́mọ tó ti di kọmíṣánná.
Tó di kọmíṣánná.
Commissioner for finance.
Alájẹ máa rọra bẹ̀ wọ̀n.
Ah, tọmọ bá ti bẹ̀rẹ̀ sí ní attain àwọn ipò kan nínú ayé.
Èèyàn máa ń dá owó wọn pè ní.
Bí mo ṣe wà yìí, kí màmá mi ó tó kú, wàláì màmá mi ò pè mí lórúkọ.
Allahu Akbar, Allahu
Ẹ wọ́n tí màmá mi máa pè mí ní Ṣéwù.
Allah.
Ṣéwù àti bàbá mi.
Allahu Akbar.
Mo sì ti wà, mo wà ní ọmọ ọdún bíi, láti ọmọ ọdún bíi 5 ni màmá mi ti pè mí lórúkọ last, Ṣéwù, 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 Ṣéwù. Ata wípé gbogbo ohun tí ń jẹ́ aráàlú ọ̀sẹ̀ tó fẹ́ mo kọ̀ mí sí Abdulhakeem.
Ṣéwù ṣéwù yẹn náà.
Ṣéwù ṣéwù ni tí mo fi kúrò nílé kéwù. Kò sẹ́ni tó fẹ́ mọ orúkọ lẹ́yìn àwọn tá a jọ lọ skul. Ẹ pé orúkọ èèyàn gangan ṣéwù yẹn kì í ṣe pé bóyá.
Ọ̀rọ̀ tẹ̀sí dára sọ, ó sì jẹ́ kí n rántí ìtàn Ìmáàmù Sudais. Ẹbí ẹ mọ̀mọ́mù yẹn.
Bẹ́ẹ̀.
Wọ́n ní ìyá rẹ̀ tó bá Ní Mọ́kà.
Mọ́kà.
Wọ́n ní tó bá ṣẹ̀ kàtí eléyìí táwọn ìyá wa nílẹ̀ Yorùbá tí wọ́n fi máa gbọ́mọ sí pé ìyá wa ní àbáyé rẹ̀ fẹ́ dá ni wọ́n mọ ìmáàmù yìí, kò tí ì di ìmáàmù, bàbá kékeré ni o. Ìyá rẹ̀ máa ń lo kẹ́límọ̀ ìmáàmù.
Imam.
Àbáyé rẹ̀ ó dá ní irú ọmọ Lọ́dọ̀ wa bíbá yìí, èpè ni wọ́n mọ̀ gbẹ́.
Imam.
Wọ́n ní ọmọ yẹn sì padà di ìmáàmù gbogbo àgbáyé.
Ṣé wàá di Imam Sudais?
Ìmáàmù Sudais.
Kò sí ẹni kò sí ẹni tó ní àlùbáríkà tó ń gbogbo àgbáyé.
Tí ìyá rẹ̀ ń Allah.
Ẹni àpọ́nlé ni Imam Sudais, ẹni tó yẹ pé gbogbo èèyàn fẹ́ fara kàn án, á fẹ́ bọ̀ lọ́wọ́ ni.
Wọ́n fẹ́ bọ̀. Ah, Allahu Akbar. Wọ́n wá ní ìmáàmù àgbà.
Ìmáàmù àgbà fún gbogbo àgbáyé.
Allahu Akbar. Látara tí ìyá rẹ̀ Tí ń sọ sí.
Tí ń sọ sí. Respect is a reciprocal. Àwọn lọ́balọ́ba gbọ́dọ̀ pẹ́ra wọn lé. Tí Ọọ̀ni of Ifẹ̀ bá pọ́n Aláàfin lé, Aláàfin náà gbọ́dọ̀ pọ́n Ọọ̀ni of Ifẹ̀ lé.
Kò sábúrú mbẹ.
Kò sábúrú mẹ́ o.
So, ìlà wa náà fi máa rí ẹ̀kọ́ kọ́ lára àwọn méjèèjì.
Àbí?
Ẹ jẹ́ ká máa rí ẹ̀kọ́ kọ́ lára yín. Ẹ̀yin ni bàbá wa nílẹ̀ Yorùbá. Kí ló dé?
Mọ́sálù ni àlá làwọn méjèèjì fún jẹ́ fún wa.
Wàláì bàbá.
Ṣùgbọ́n ìjà wa ń rí àpẹẹrẹ rẹ̀ lára wọn. Ẹni tí ó parí ìjà kì í wòran jà.
Ẹni tí ó parí ìjà yìí Yóò tètè bọ́ síbẹ̀ ni.
Kì í wòran jà. Kì í wòran jà. Ẹni tí ó parí ìjà, tó bá ti wòran jà nígbà yẹn pé wọn náà fẹ́ lọ pẹ́jọba, ìwọ náà ẹni tó fẹ́ parí ìjà, òun náà yóò bá padà dẹni tí ó máa rojọ́. Ẹ wà pé lágbájá kan ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ nígbà tá à ń jà, òun ló yẹ kó parí ìjà, kó yẹ kó lọ kẹjọba pé ẹ dákun, àwọn ọmọ ìjà.
Òun náà ti wòran.
Òun náà ti wòran jà, àwọn àfisẹ́lẹ́rì.
Wọn àfi ṣẹlẹ̀ rí.
Àwọn àní lọ kẹjọba mọ́, ẹlòmíì tí ò tó náà wà lọ kẹjọba, àwọn àníkan lọ pé òun wá kọ́ wá jẹ́rìí ọ̀rọ̀.
Ṣé lóòótọ́ ni?
Ṣé ó yẹpẹrẹ rẹ̀ àbí ó fún lápọ̀nlé?
Ó yẹ̀yẹ́ ni bàbá. Kọlọ kọlọ kó ṣàánú wa bàbá tọ̀ kí á dúró lé abala bẹ́ẹ̀ torí àyíká máa fọ̀rọ̀ yìí ká ní bó ṣe dùn wá tó ọmọ Yorùbá tàtà la wa. Ká ní bó ṣe wà dára fẹ́ fà ni à á fà já bí àṣà àwọn ọmọ wa orí.
Àbàjá Ó dùn gbogbo tí Ó dùn gbogbo tí ń jẹ́ ìran Yorùbá.
À á fà já. Ó dùn gbogbo àwọn èèyàn. Kò yẹ kó rí bẹ́ẹ̀, ó yẹ ká máa rẹ́kọ̀ọ́ kọ́ lára yín ni.
Ó dùn gbogbo tí ń jẹ́ ìran Yorùbá.
Kí ló kò sí tó kò ná yẹn, wọ́n ní ká dọ̀bálẹ̀ fún rárá.
Kò ní ká má ga.
Wàláhì kò ní kéèyàn má ga.
Kò ní ká má ga.
Pẹ̀lú ipò yẹn, pẹ̀lú bí tó tún tò wọ́n sí, pẹ̀lú prógámù yẹn tí ó fi máa wọn méjì ẹ̀ mẹ́ta jòkó, máa wọn méjì tó fi dìde, wàláhì kò sáà burú.
Bàbá, ẹni ọba dẹ̀ fẹ́ ṣàṣeyọrí lórí ipò kì í rán ró o. Torí pé téèyàn bá fẹ́ rán ró ń gbà míì, irú ṣe yẹn á máa ṣẹlẹ̀ o.
Bẹ́ẹ̀ni, àyàfi ká wá sọ yí pé ká wá rọ bàbá wa Ọọ̀ni kí wọ́n má rí o.
Kàn bẹ́ẹ̀ ni á bẹ̀ wọ́n.
Kí wọ́n má rí o.
Kán ṣèṣe àgbà. Kán ṣèṣe àgbà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ò kí bàbá wa Ọọ̀ni ó kán ṣèṣe àgbà.
Bẹ́ẹ̀ni bàbá.
Bẹ́ẹ̀ ni kí bàbá wa Aláàfin náà, káwọn náà ó ṣèṣe aṣáájú rẹ̀ nílẹ̀ Yorùbá.
Yorùbá yìí, bẹ́ẹ̀ni.
Káwọn tí ń pàtàn burúkú láti fi balẹ̀ Yorùbá, káwọn náà dẹ́kun nǹkan burúkú pípa.
Wọ́n dẹ́kun ìtàn burúkú, ọ̀rọ̀ tán pé kọ́lé léyìí, ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ tán sílẹ̀ lẹ̀.
Àwọn tí ń pàtàn.
Ìtàn kòbákùngbé láti Ifẹ̀, àwọn tí ń pa ìtàn kòbákùngbé látọ̀yọ́.
Ẹ tí a mọ̀ kàmí kẹ́ wà pé ibo lẹ fẹ́ yà sí gan.
Ìtàn burúkú.
Tí o tún lè dá wàhálà lẹ̀.
Ìtàn
Ẹ dákun, ẹ jẹ́ ká fi ìtàn.
Ìtàn burúkú tó lè dá wàhálà alẹ́, ẹ dákun, ẹ jẹ́ á fi ẹgbẹ́ kan o.
Ẹ jẹ́ ká fi sẹ́gbẹ́ kan, bàbá, torí àsìkò.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ ti lọ.
Nígbà wa náà fẹ́ lọ sọ́là.
Bẹ́ẹ̀.
Láàrin ìṣẹ́jú kọ̀ọ̀kan tọ̀ ká mọ́sálàyé mọ́ sọ health.
Bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ ká sọ nípa infection lénìí.
Nípa àìsàn ara.
Àìsàn ara, infection.
Tọ́, bismillah.
Ṣé òkè kí wọ́n kọ́ sọ tọ̀ tí infection tá à ń sọ̀rọ̀ nípa rẹ̀ yìí, kí Ọlọ́run kó dákun kó ṣàánú wa.
Ẹni tó bá ní àrùn infection.
Infection.
Ẹ o.
Oògùn rẹ̀ tí èèyàn lè lò.
Bẹ́ẹ̀.
Kọ́dọ̀ obìnrin mi lára infection náà ní pé ojú ara obìnrin mi ò lè mọ̀rùn lára infection náà ni.
Ìmí àmà yọ funfun.
Ìmí àmọ́ yọ funfun lára infection. Gbogbo ẹni sign tá a bá ṣáà ti rí tá a sì mọ̀ pé infection ni tọ̀ lára tá a lè torí ìjọba àsìkò ó pọ̀, àmọ́ ká sọ yọ̀ kan tánàjọ́ mi tọ́lọ́ bá másìkò wa àmọ́ sọ mi òní yí pé ká lọ wá ewé jìnrìn.
Ewé jìnrìn.
Ká wá ewé efinrin.
Ewé efinrin.
Ká wá ewé ewúro.
Ewé ewúro.
Kànbílálà.
Kanbilala.
Ká wá gbo mẹ́tẹ̀ẹ̀ta.
Ká gbo mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ mẹ́ẹ̀ta, ká fi kànbílálà sí, ká gun papọ̀ mọ́ra wọn kí everything kó.
Ṣe àgùn ni àbá gbó?
Á kàn pé kànbílálà a lè ti kó fi di powder.
So kágún kanbilala díẹ̀.
owó Yọ ewé ewúro yẹn, ká ti omi rẹ̀.
Ewé ewúro.
Àti ewé àti yẹn.
ewé efinrin, ewé jìnrìn Ká gbo mẹ́tẹ̀ẹ̀ta.
Àwa da kànbílálà sí.
Á wà da kanbilala powder díẹ̀ sí nínú.
Exactly, àwa rọ sínú ike kan. Tí a ti wá rọ sínú ike kan, a máa mú tẹ́lẹ̀ ẹ̀kún láàárọ̀ láàárọ̀.
A máa mú, wàláhì, ògùn ni o.
Ah, ó ṣiṣẹ́ gan o, bàbá.
Mo ẹsẹ̀ ń gbọ́ lẹ́nu yín, ntẹ́mi ní ó yàtọ̀ sí.
Allah. Allah akbar.
Ẹ o, ó yàtọ̀.
Allah akbar.
Ṣùgbọ́n mẹ́tẹ̀ẹ̀ta náà ni wọ́n ní báwo ó ṣe ṣe.
Báwo ṣe ṣe.
Agbọmọlà wo fi ṣe.
Allah akbar.
Ẹ o, mí ní sọ̀rọ̀ kan náà tọ̀dọ̀ yín ní ní. Ṣùgbọ́n lọ́jà sọ mo confirm iṣẹ́ tẹ́ ẹ sọ wàláhì, iṣẹ́ gidi ni.
Ah, ó confirm.
Mo confirm mẹ́gà máa pẹ́ confirm sẹ́ni.
Ó confirm, ó confirm.
Ah, ewé ewúro, ewé jẹ̀rẹ̀ àti Ewé efinrin fún ẹni tó bá ní infection.
ewé efinrin. Infection pẹ̀lú kanbílálà.
Pẹ̀lú kanblala díẹ̀. Tẹ́ ẹ bá ti gbó ewé mẹ́tẹ̀ẹ̀ta, ẹ fi kanblala tẹ́ ti lọ díẹ̀, ẹ fi sínú inú ẹrù papọ̀, ẹ rọ sínú kẹ́ẹ̀gì, ká máa fi tẹ́lẹ̀ ẹnu ní àràárọ̀. Ṣé wọ́n lè gbé sínú fridge?
Àwọn lè wọ́n lè gbé sínú fíríjì, kò lè bàjẹ́.
Kò lè bá content
Kò lè bà content ẹ̀ jẹ́, ṣùgbọ́n tó bá rí tún rárí dry place, wọ́n lè fi síbẹ̀. So kò sí aburú bẹ́ẹ̀, kọ́kẹ́ máa mú káwọn ẹ rí ẹyin ó máa rí yàtọ̀ pé ah, nǹkan ń everything ó sì máa.
Eléyìí tèmi a fi sílẹ̀, òun náà ni ẹni tí infection bá ń dà láàmú, wọ́n lọ tọ́jú ewé ya, ewé rínrin.
Ewé ya, ewé rírin.
Ewé ya, ewé rínrin.
Ewé ya, ewé rírin.
Ewé méjèèjì yẹn.
Ewé méjèèjì yìí.
Ẹ máa blend ẹ, ẹ máa blend ẹ lára àrògbọ́n agbòjọ́ lòun, ojúmọ́ ni, kò ṣeé gbé pamọ́ ní tiẹ̀.
Kò sí gbé pamọ́, bàbá.
Kò ṣeé gbé pamọ́. Níta àkọ́kọ́ sọ yẹn ṣeé gbé pamọ́, eléyìí tèmi sọ ní ìsìn kò ṣeé gbé pamọ́.
Ṣeé gbé pamọ́.
Ewé ya, ewé rínrin, ẹ máa blend méjèèjì papọ̀, kẹ́ ẹ máa mú, ẹ máa fi tẹ́lẹ̀ ẹnu láàárọ̀. Ẹni tí bá ń wóyún, tó bá jẹ́ pé infection ni òjò róyún ní, wàá róyún ní.
Àróyún ní.
Ẹni tátọ̀ sì bá ń dà láàmú, máa mú, yọ́ lọ.
Máa mú. Ẹni tí toilet disease bá ń dà.
Toilet disease yẹn tí bá ń dà láàmú, máa mú, yọ́ lọ.
Prostate náà bá ń dà láàmú, ara infection. Infection, gonorrhea.
Gonorrhea.
Ó póríṣiríṣi ara rẹ̀ náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Máa mú, yọ lọ.
Infection náà ní kọ́ sí prostate.
ní kọ́sì Gbogbo prostate náà ni.
Oní cause, Bẹ́ẹ̀ni.
gbogbo. Ọlọ́run ṣètò ṣètò.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dákun mọ́sẹ̀ síjú àánú wò.
Àmín Allah.
Torí wọ́n ti pè kó máa wọ pé ẹlòmíì ò ti máa kàfàrà bàbá wọn níwọ̀n tó nìkan sí.
À ń lọ kírun náà.
À ń lọ kírun náà nìyẹn. Tọ́ tòwe tá a máa ń ṣe, àfiwé kan síta láti ọjọ́ yìí.
Àgbà.
Àárẹ̀ yẹn gbà.
Ọjọ́ ti lọ lè tó bá ti di next week.
Tó bá di next week, A sọ.
A sọ. A wà mú mẹ́wàá.
Àwa mú mẹ́wàá. Ó rẹ̀ pé àwọn èèyàn ò mọ̀ ni.
Ọmọ.
Lórí láti mọ àti lẹ́yìn kankan tí ó jẹ.
Bẹ́ẹ̀ni.
Àti wọ́n fi 10,000 sí.
Bẹ́ẹ̀ni.
Kó fi lè tètè yá.
Bẹ́ẹ̀ni.
Ìsìn sáwọn ọ̀pọ̀ ẹ̀ tí ì ṣe research ni.
Àwọn ti ṣe hàn.
Ọlọ́run ó sì jánu next week, inshallah.
Inshallah.
Ẹ pàdé wa. Ọlọ́run bá dó Sheikh wa Abdul Hakeem Amọ̀fẹ́ Ọládọ́gba, bàbá sí mo gbà, bàbá àpàdà sí burúkú ò ní jẹ́ tiyín.
Àmín Allah.
Òkè òkè lẹ́mọ̀ lọ.
Àmín.
Ẹ ní jábọ́.
Àmín.
Ẹ ní dẹni àná.
Àmín.
Ọba tó ti nàró yín kò ní tì yín sẹ́yìn.
Àmín.
Gbogbo tẹ́ ẹ wá ń fẹ́, Ọlọ́run bá yín fẹ́.
Àmín.
Eléyìí tẹ́ ẹ fẹ́ láyìí dá, Olúwo ní fi ṣe àdánwò. La hawla wàlá quwwata illa billahi aliyyil azim. Bí a ti tọrọ fún ọlọ́dà pẹ̀sẹ̀ jù. Àwọn tí wọ́n wá ń wò wá ní ọlọ́ba dúró tì yín o.
Àmín.
Tẹ́ ẹ̀ farabalẹ̀ dé stage, ọlọ́ba dúró tì yín, bá gbàdúrà yín.
Àmín.
Ẹ̀ ní sunkún, ẹ̀ ní rí dààmú.
Àmín.
Ẹ̀ tó pàdé wa lọ́sẹ̀ tí ń bọ̀.
Bẹ́ẹ̀ni, inshallah.
Ọ̀sẹ̀ tí ń bọ̀ yẹn, àwọn àfàjà.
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 Ah.
Bàbá, àfàjà.
À ń mú ètò míì bọ̀ lọ́sẹ̀ tí ń bọ̀.
Lọ́sẹ̀ tí ń bọ̀.
Àìwá tí wọ́n gbádùn wájú báyìí lọ.
Nípa ọ̀rọ̀ health, níta ẹ bá dẹ̀ tó fẹ́ ká sọ̀rọ̀ lórí Nípa nǹkan ìwòsàn ara, ẹ ṣe àtẹ̀jíṣẹ́ sí wa Lórí nọ́mbà mi, 08036333313.
Ẹ ṣàtẹ̀sí. wa, inshallah.
Ẹ pè nọ́mbà yín.
08142855882.
Asalaamualeykum wa rahmatulahi wa barakatuh.